Fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti fi òpópónà ọkọ̀ náà sórí ògbóǹtarìgì òǹkọ̀wé lítírésọ̀ Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká jẹ́ ìmọrírì ipa takuntakun tó ti kó, èyí tó ti mú iyì àti ẹ̀yẹ bá ìpínlẹ̀ Ògùn, orílẹ̀-èdè Nàìjíríà àti ìran èèyàn dúdú lápapọ̀. Gómìnà Abíọ́dún wòye pé yàtọ̀ sí pé ó ń fi ìwé kíkọ rẹ̀ gbé ògo ọmọ ènìyàn ga, bákan náà ni Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ń ṣàfihàn àṣà àjogúnbá ilẹ̀ Áfíríkà fún gbogbo àgbáyé. Gómìnà ṣàlàyé pé ọ̀jọ̀gbọ́n náà jẹ́ igi gbòǹgbò tó ń ṣàfihàn ẹ̀mí ìfọkànràn rẹ̀ nídìí òtítọ́ àti ìdájọ́ òdodo nípa ìgbógunti àwọn arẹ́nijẹ. Akọni òǹkọ̀wé náà fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ìjọba ìpínlẹ̀ Ògùn fún ọlá tí wọ́n bù fún un. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà fún àjọ Commonwealth, Olóyè Emeka Anyaoku, tó darí ayẹyẹ gígé àkàrà òyìnbó ọjọ́ ìbí ṣàpèjúwe Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká gẹ́gẹ́ bí aláṣeyọrí nídìí ètò ìjọba tiwantiwa àti agbátẹrù ìgbé ayé rere fún ọmọ ènìyàn. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.